Birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. We wish you many happy returns of the day. Long life and prosperity.
Hip, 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 hooray!
Ọ́fíìsì ńlá tó dàbí ààfin ọba ni wọ́n ti ń kọrin yìí o, tí aláyọ̀ ń yọ̀, tí oníjó ń jó, láti fi ṣẹ̀yẹ ńlá fún Akíntúndé ọmọ Ayẹni, ẹni tí gbogbo ayé túmọ̀ sí Pathfinder tàbí Yemkem International. Ǹjẹ́ kí ni Pathfinder lédè Yorùbá? Aṣáájú, olùfinimọ̀nà, ẹlẹ́kọ̀ọ́ tí a lè kó ọ̀lẹ̀ tọ̀ lọ lọ́gọ́ tá a bá sọ nípa ìṣègùn ìbílẹ̀ tó jiná dáadáa tí kò ní báyóbáyó nínú. Ọkùnrin olóyè ńlá tí í ṣe ọmọ bíbí ìlú kan ní ìpínlẹ̀ Èkìtì ló ní iléeṣẹ́ Yemkem o. Ọjọ́ ìbí sì ló ń ṣe ní ojú bá pé tí ẹsẹ̀ pèlé, ìyàwó ń bẹ, ọmọ wà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn òṣìṣẹ́ pàpà péjú pésẹ̀ níbi tí wọ́n ti ń bá olóríire yọ̀, tí wọ́n ń bá aṣáájú gbogbo àwọn oníṣègùn ìbílẹ̀ tí wọ́n ti sọ tewétegbò di ọ̀tun yọ ayọ̀ ọjọ́ ìbí. Ní nǹkan bíi 500 ọdún sẹ́yìn gan ni iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ti bẹ̀rẹ̀ nílé àwọn Akíntúndé Ayẹni o. Látìgbà ìwáṣẹ̀ àwọn baba ńlá baba ẹ̀sìn ni pẹ̀lú. Bẹ́ẹ̀ ni ká tọ́jú èèyàn, ká gba ẹni tí ayé ń dà láàmú sílẹ̀ di ohun tí ìran kan sí ìran kan ṣe ní ìdílé wọn. Bó ṣe di àtọlẹ̀dọ́lẹ̀ nílé àwọn Yemkem nìyẹn o. Bẹ́ẹ̀ ni Akíntúndé gbà á tó sọ ọ́ dọ̀tun. Òun náà ló gbìyànjú sọ ewé àti egbògi di kápúsù táwọn èèyàn ń lò bíi oògùn òyìnbó ní ohun tí ó korò bíi jogbodo ohun tí àwọn èèyàn ń lò bíi ẹni láyìn. Ní báyìí, bíi 40 ọdún sẹ́yìn ni ọkùnrin tí ń ṣe iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ o. Bẹ́ẹ̀ ló ti làmìlaka dáadáa nídìí iṣẹ́ tó bá nílé, tó fọgbọ́n òun ìmọ̀ ìjìnlẹ̀ gbé lárugẹ dáadáa. Kára ẹni wọ́n sì ti mọ Yemkem bàbá oní Energy 2000, oníṣègùn ìbílẹ̀ tó ta sánsán dáadáa. Bí òkè ẹ̀ ṣe wá kàn tó nídìí iṣẹ́ ọ̀hún, tóun náà dẹni ayé ń wárí fún, tí ìgbà òun sànmọ́nì fojoojúmọ́ ayé ṣe é lóore. Síbẹ̀ ó ní ohun tí ojú Akíntúndé Ayẹni ti rí o. Nínú ọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú tẹlifíṣàn alóore fún àwọn ọmọ Yorùbá náà ló ti sọ pé ní nǹkan bíi 30 ọdún sẹ́yìn, púpọ̀ nínú àwọn ọmọ orílẹ̀-èdè ni kì í fẹ́ gbọ́ nípa ìṣègùn ìbílẹ̀. Bẹ́ẹ̀ làwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ òun pàpà ń fi òun ṣe yẹ̀yẹ́, tí wọ́n á máa pè òun ní babaláwo. Lọ́jọ́ tí ọmọ Akíntúndé yọ bí ọjọ́ lórí tẹlifíṣàn lọ́dún 1991 níbi ìpàtẹ ìṣègùn ìbílẹ̀ kan ni o. Níbẹ̀ gan làwọn tí wọ́n lójú inú ti sáré wòye wípé iṣẹ́ oríran gan ló ń ṣe, ọ̀nà Èdùmàrè là kalẹ̀ fún gan mà ló ń tọ̀. Bó ṣe di ẹni tí ayé ń sáwá bá nìyẹn o. Lọ́gọ́ tí àìsàn bá ṣẹ́rí wọlé wọn, tí wọ́n ní ìjákulẹ̀ kan tàbí míì, tí wọ́n sì fẹ́ àmójútó ọmọ Ayẹni lórí ohun tó ń ṣe wọ́n. Nínú ọ̀rọ̀ ẹ̀ náà ló ti sọ pé àsìkò ìgbà yẹn gan lówó wọlé o, tí owó dé, tí chẹ́ǹjì bẹ̀rẹ̀ sí mì lápò tòun náà ní iṣẹ́ àwọn baba ńlá bàbá ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní pé ju èyí tí àwọn akẹgbẹ́ ẹ̀ ń ṣe lọ. Nínú àwọn oníṣègùn ìbílẹ̀ tí wọ́n wà níbi ìpàtẹ ìṣègùn ìbílẹ̀ lọ́dún náà lọ́hùn, ọkùnrin Yemkem yìí mà ló kéré jù láàrin àwọn dókítà oníṣègùn ìbílẹ̀ bíi 27 tí wọ́n péjú wámú láti máa fi tewétegbò ṣe ọmọ aráyé lóore. Láàrin ẹ̀gún ni màrìwò ti ń ṣọ̀ṣọ́, àbí níbi tí àwọn àgbàlagbà arúgbó dókítà oníṣègùn ìbílẹ̀ bíi ẹni 70 ọdún sí 80 ti wà níkàlẹ̀, ṣùgbọ́n tí ọmọ Ayẹni tó kéré pátápátá lọ́jọ́ orí ti ṣe tiẹ̀ lọ́nà tó yàtọ̀, tí tewétegbò tó kó lọ síbẹ̀ ń jẹ́ bíi idán. Ọkùnrin sọ pé níbẹ̀ gan ni òkìkí ti dé o, tí orúkọ Yemkem sì ṣe bẹ́ẹ̀ la ìlú já.
Ẹni bá dákẹ́ tara ẹ̀ á bá dákẹ́. Ọ̀rẹ́ mi, má gba ìsàn láàyè o. Báìsàn bá gbé ẹ sọ́lẹ̀ tó lọ sí bàárà lọ sí gbòòrò, tó jẹ́ wípé the same ni. Ilé iṣẹ́ kan bẹ́ẹ̀ tí mo mọ̀ tó fi tewétegbò ṣọmọ aráyé lóore. Yemkem International ní ó tọ́ lọ, wá bá ẹ wá solution sọ̀rọ̀ ẹ.
Àlàáfíà Táyọ̀ la kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Àlàáfíà Táyọ̀ yẹn, we are into more spiritualism than the natural aspect of healing. Àlàáfíà Táyọ̀ yẹn, a máa kọ́ bẹ̀rẹ̀ nígbà tá a kọ́kọ́ lọ sí NWTV. Ìgbà yẹn mo lọ attend the International Trade Fair ní ìgbà yẹn, ó wà lọ́nà Badagry. Àwọn tó wá cover yẹn, ìgbà yẹn kò tíì sí Èkìtì State, Ondo State ló wà. Èmi nìkan ni mo represent, èmi nìkan mo wá láti Ondo State tí mo wá represent as an herbal practitioners. So ìgbà yẹn Àlàáfíà Táyọ̀ yẹn, òun làwọn èèyàn mọ̀. Àgbékalẹ̀ ńgbà because a wò pé kí ló tó àlàáfíà, a rí i pé kò sí. Òun la ṣe pé lórúkọ iléeṣẹ́ wa ní pé Àlàáfíà Táyọ̀.
Bẹ́ẹ̀ sì ni Àlàáfíà Táyọ̀ lóòótọ́.
Ṣọ́bí sí yìí. So òun la nígbà tí wàá lọ sí trade fair yẹn, tá wá dé, la wá wò pé okay, a fẹ́ ní program lórí NTA àti LWTV, and program tá à ń ṣe ń gbà yẹn, ó máa ń dwell on the spiritual aspect of human life, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí àwọn ogun tó ń jà àwọn ẹ̀dá táwọn ẹ̀dá ò lè fojú rí, tí kò sí any kind of medical test tó lè examine ẹ̀ pé nǹkan báyìí ló ń ṣe ẹ́, tó dẹ̀ ń bá àwọn èèyàn jà, wọn là ń gbé jáde.
Jà àwọn èèyàn lábẹ́nú.
Ó dẹ̀ fún mi ní ọ̀pọ̀lọpọ̀ fame because tá a bá ti bẹ̀rẹ̀ Àlàáfíà Táyọ̀ program yẹn ní NTA ní Tẹ́jú Oṣó ní 10 to 10:30 every Tuesday, I'm talking about 35 years ago, ìgboro máa ń dání. Tó bá ti bẹ̀rẹ̀ pé àlàáfíà tayọ̀ o, àlàáfíà ló ṣàgbà, àlàáfíà ló ṣọ̀gá, múra sọ̀rọ̀ ara rẹ̀ o, kò tó káwọ́ lérí. So that was the opening montage of the program. Òun làwọn èèyàn mọ̀ ń gbà yẹn. Tó bá ti 5 minutes to the time tó máa bẹ̀rẹ̀ program yẹn, gbogbo gbòòrò Èkó yìí máa dá bámú, tí wọ́n fẹ́ lọ wo nǹkan tó fẹ́, wọ́n fẹ́ lọ wo nǹkan tó ń rí rí, nǹkan tó ń gbọ́ rí, wọ́n fẹ́ lọ wò lórí Àlàáfíà Táyọ̀. Àwọn late Alhaji Yekini Ajílẹ̀yẹ, àwọn náà máa ń ṣe drama yẹn. Èmi á sọ title fún wọn, àwọn máa lọ document ẹ̀, wọ́n á wá show ẹ̀ lórí television. Èmi á sọ̀rọ̀ fún ìṣẹ́jú 5.
Káàkiri ní iléeṣẹ́ Yemkem wà lónìí ní Nàìjíríà àti lókè òkun. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn ọmọ ẹ̀ pàápàá náà ń ṣiṣẹ́ níléeṣẹ́ ọ̀hún, wọ́n jọ ń ṣe é ni o. Ṣé òrìṣà tí a bá ń ṣe tí a kò fi hàn mọ́, irúfẹ́ ìṣẹ̀ṣe òun òòṣà bẹ́ẹ̀ kò ní pẹ́ parun? Bẹ́ẹ̀ ìlera bọ́lá ní iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ nílé àwọn ọmọ Ayẹni tó bá sì fa irúfẹ́ iṣẹ́ bẹ́ẹ̀ lọ́mọ lọ́wọ́, ṣebí kò ní èèwọ̀ nínú? Kò ní jù báyìí lọ o. Láti tẹlifíṣàn alóore fún àwọn ọmọ Yorùbá, Adéròmú Kazeem lórúkọ tèmi, ọmọọba nísàárẹ̀ olú ẹṣin làwọn máa gùn ṣáwó.